Àánú ni. Ìgbà mi ó rí ẹlòmíì tí o ti ṣe tó ṣe. Ó kọ kí ló dé, kí ló ṣe mí? Ó rí ẹlòmíì tó dé lẹ́yìn rẹ̀. Pé kí ló dé ẹ̀yìn mi lẹ́ni yìí dé? Àánú ni. Ọlọ́run jọ̀ọ́ fi àánú rẹ bí ayé mi wò. Ayé mi gbàánú Ọlọ́run. Ó ní èmi kò sí bó ṣe, ó ní èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Ṣùgbọ́n mo tún lérò pé nínú àwọn tí ó ṣàánú fún, àwọn ọmọ rẹ̀ ni ó ṣàánú fún. Kò lè ṣàánú fún ẹni tí ò ń sọ ọmọ rẹ̀. Kò lè ṣàánú. Báwo Ọlọ́run jẹ́ Ọlọ́run ó ń ṣojú ìṣáájú bí? Bẹ́ẹ̀ kò sójú ìṣáájú. Àánú ni. Àánú Ọlọ́run. Ọlọ́run fi àánú bí ayé mi wò. Olúwa fi àánú bí ọ̀nà mi wò. Ìwọ ayé mi gbà àánú Ọlọ́run. Àánú Ọlọ́run máa kápá tó ligaba. Yàgàjàgàjà yàgàjà. Gbàdúrà fún àánú lọ́wọ́lọ́wọ́ yìí. Kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Ayé mi gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi gbà á ní orúkọ Jésù. Àánú wọlé tọ̀ mí wá lónìí. Látà yàgàyà. Àánú wọlé tọ̀ mí wá lónìí. Àánú Ọlọ́run wọnú ayé mi wá. Ìwọ ayé mi gbà àánú. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Láyà limba sundalabawo taya. Ayé mi o, ó yá gbà àánú Ọlọ́run. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Mo ní kó gbà àánú sẹ́. Ìwọ orí mi gbà á. Mo ní kó gbà àánú Ọlọ́run. Ayé mi gbà sẹ́. Àánú wọlé tọ̀ mí wá. Ó wà yá gàdàbà. Rekapa tó tó légàbà. Ní orúkọ Jésù. Màá sọ tó tó lébò. Gbàdúà, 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 gbàdúà. Rekapa tó tó légàbà. Rekapa yégedegebo. Ńlágadángadàgàdà. Gbàdúà fún àánú Ọlọ́run. Olúwa fi àánú bí ayé mi wò. Lónìí ayé mi gbà. Ìwọ ọ̀nà mi gbà àánú Ọlọ́run. Olúwa fi àánú fún mi lónìí. Olúwa fi àánú rẹ fún mi. Olóṣàánú fún àwọn tó ṣàánú fún. Jáyé mi kó gbà nínú àwọn tí ó ṣàánú fún. Olúwa kà mí mọ́ wọn. Nínú àwọn tí Ọlọ́run ó bẹ̀ wò. Olúwa kà mí mọ́ wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó béèrè fún agbára Ọlọ́run. Nígbà táyé ẹ bá ti gbàánú Ọlọ́run, ó wàá béèrè fún agbára Ọlọ́run. Torí gbogbo agbára kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, agbára ni. Àwọn tó ń bá yè rẹ sọ̀rọ̀ náà wọ́n fẹnu sọ. Ẹ o, ẹni tó ń sọ ohun ìdọ̀tí sínú ayé rẹ kò fẹnu sọ lásán. Ó gbé nǹkan sọ ni. Ó sọ fún Jésù, agbára Ọlọ́run bà lé mi lónìí. Ìwọ náà fẹ́ wí tiẹ̀. Wàyàbà kó tàlíra wa. Ó fẹ́ dá ibi padà sórí oníbi. Ni ó fẹ́ dé ìpè padà sórí elépè. Lórúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi lónìí. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Agbára tó mú mi ṣèfẹ́ rẹ. Agbára tó mú mi tẹ̀lé rẹ. Agbára tó mú mi borí ogun. Ní orúkọ Jésù Kristi. Agbára tí ń ṣẹ́gun ní orúkọ Jésù. Agbára tí ń rere gbà ní orúkọ Jésù. Agbára tí ò ṣe é mú, agbára tí ò ṣe é pa, agbára tí ò ṣe é kàn lójú, agbára tí ò ṣe é wò ní orúkọ Jésù. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi wá. Agbára náà, ai kàyíbà sáyidà, ó yá wọnú mi wá lónìí. Rìkàpàkà, agbára tí ń wí bẹ́ẹ̀ tí ń rí bẹ́ẹ̀ lè pàṣà àwíbíṣẹ́ ràkàtàyẹ máa tó tó agbára ńlá. Olúwa wọ̀mílágbà, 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 wọ̀mílágbà. Agbára tòde ọ̀run wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bè fún agbára, agbára tó tú ọ sílẹ̀ ní òde rìkàpàkó bragada. Agbára, agbára, agbára tí agbára, agbára tó mú ọ ju ọ̀tá rẹ lọ. Rìkàpà ọ́ọ̀lì àbàsídà ó wáyé kálíbà sáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, n fẹ́ kó béèrè fún agbára Ọlọ́run ni. Nígbà tí mo wà níléèwé, mo wá rẹ́ǹtì ilé kan. Ilé yẹn bàbá yẹn máa ń ṣe, ó máa ń ṣe nǹkan ilé yẹn. Ológun ni bàbá yẹn, ológun ni. Ẹ̀yàn pé ológun ni àwọn yẹn láàárọ̀ àwọn máa ṣe oògùn rẹ̀. Èmi ò kúkú mọ̀ pé ilé ológun ni mo wọ̀. Ǹdẹ̀ mo wọ̀ bẹ́ẹ̀, mo máa ń gbàdúrà. Tó mo ṣá lóru, bàbá yẹn bá sùn, bàbá yẹn bá wá, mo nà á, ànàbàjẹ́ ni. Mo ṣàrí pé bàbá yẹn ò ń kí mi. Gbà mo kúrò nílé, mo ṣe ń kẹ́rù kúrò nílé, bàbá ò tiẹ̀ bè lọ́wọ́ mi lọ́kọ̀ pé òun kẹ́rù, níbo ló ń kẹ́rù lọ? Kò lè sọ̀rọ̀. Mo jẹ́ ń kẹ́rù pé àmì tẹ̀ ebi bí kò yẹ kí n máa gbé bímọ. Torí ọjọ́ kan ó ń rúbọ, ó ń fẹ́, ó ń fẹ́, ó ń rúbọ. Òbí máa gbà ṣébi tó ń gbére, èmi ò kúkú mọ̀ bí láti kú òun bí o.
Mò ń kẹ́rù bá kò tiẹ̀ kò lè sọ dòdò lẹ́nu pé ah, níbo ló tiẹ̀ mo tẹ̀, èmi mo tẹ̀ tún fìyàn, èmi mo tún wá fìyàn, mo tún fìyàn sílé pé ẹ̀gọ́ tún rent bí, mo tún rent bí fún ẹ láì tiẹ̀ sọ fún landlord pé landlord, mo fẹ́ kẹ́ni máa gbé bí mo ń la ẹ̀gọ́ lọ́ máa gbé bẹ́ẹ̀. Ó béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run o, wọnú ayé mi wá o. Wàhílì àlìbà ṣáìdà káìlìbà káìdà lẹ́yìnbà kúmbọ̀ tó buragàdá dìkìtìyà. Agbára Ọlọ́run ó yá gbé ayé mi wọ̀, gbé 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 mi wọ̀. Ó yá gbé mi wọ̀, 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 ó yá. Bí fún agbára Ọlọ́run làbá ula ila ayika olùbọ̀ sáìlà lebrakata iliba koriba kuriba aida rekapa iliba oliba kuriba kaida rekapa oliba kose kapra lembrakata nikaba. Agbá Ọlọ́run ó yá wọlé wá, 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 wọlé wá. Gbogbo agbára kàtàyà, gbogbo agbára ní orúkọ Jésù Kristi, rekako di tẹ́mẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Agbá Ọlọ́run wọnú mi, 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 wọnú mi. Ó yá gbé mi wá, ó yá gbé mi wá, ó yá bínà, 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 bínà. Ó yá bínà, ó yá bínà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni bá bá mi jà o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Ẹni bá bá ọ jà, ẹni bá bá ọ jà, Olúwa yóò gbẹ̀san rẹ̀ lára rẹ̀ o. Ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Oṣó ló bá ọ jà, àjẹ́ ló bá ọ jà, Olúwa yóò lára rẹ̀. Ó yá, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Ó gbàdúrà, ọwọ́ tí ń dá ibi padà sórí oníbi, ìpè padà sórí elépè, agbá náà lórúkọ Jésù kó wọnú ayé mi lọ ní orúkọ Jésù. Agbá ńlá látòdì ọ̀run wá, agbára ti ṣèfẹ́ Olódùmarè, agbára ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Agbá Ọlọ́run wọnú mi lónìí. Ọmọ Ọlọ́run bè fún agbá ní orúkọ Jésù. Rekapa ulaba sundaraba lempa tótó legedebo sokapaya. Agbá Ọlọ́run wọnú mi wá lónìí. Oya, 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 rokokokokokoko ó makayagaba. Bè fún agbá náà, agbá Olódùmarè, agbá Olódùmarè, agbá Olódùmarè, agbá Olódùmarè. Ó yá wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Ó yá wọnú mi, ó yá wọ́n. Béèrè fún agbára, béèrè fún agbára náà. Agbára náà ló jẹ́ kó o lè gbáre rẹ o. Agbára tí ó gbẹ̀tọ́ rẹ fún ọ nìyẹn. Agbára tí ó gbẹ̀tọ́ rẹ fún ọ nìyẹn. Owó wà ṣáìdà. Agbára tí ó gbẹ̀tọ́ rẹ fún ọ nìyẹn. Agbára Ọlọ́run wọnú mi wọ. Agbára Ọlọ́run wọnú mi. Agbára Ọlọ́run wọnú mi. Agbára Ọlọ́run wọnú mi. Agbára Ọlọ́run wọnú mi ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú mi ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú mi. Rekapakataya lemba seketelebo rekapakaba. Agbára Ọlọ́run wọnú mi. Ó yá wọlé wá, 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 wọlé wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára Ọlọ́run wọnú mi wá. Olúwa yẹ ká ayé mi kó gbàgbára. Ayé mi gbàgbára Ọlọ́run. Ayé mi gbà, ayé mi gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìdíje kó o béèrè fún agbára Ọlọ́run, torí ohun tó rí ojú lórí òrí nú ń o. Ìdí tó yẹ kó o tún béèrè fún agbọ́ ojú lórí o, ṣùgbọ́n inú Bíbélì pé ọkàn yẹn burú jáì. Ẹni ẹlòmíà dẹ̀ máa wù ọ́ bó ṣe ń wù ọ́ ní kó bó ṣe ó ń wù ọ́ kó o ṣubú ni o. A máa wù yẹn kéèyàn ṣubú ló ń wù yẹn o.
Òkè pé ó ń wòyàn pé kéèyàn dìde dúró, ọ̀kó dìde láyé, ọ̀wá máa wòyàn, inú à máa dùn sí, yóò máa rẹ́rìn-ín. Kéèyàn sọ pé kò lówó, kò tí ì bímọ, nǹkan tó fẹ́ gbọ́ nù. Ó sọ fún Jésù, Olúwa wọ ayé mi lágbára lónìí, agbára ńlá wọnú ayé mi wá, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ẹ̀mí mi máa wọnú mi lọ, ẹ̀mí mi máa wọnú ayé mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀, ẹ̀mí mi máa wọnú mi lọ. Yáì àyíbá ṣáìdà kúdàbà ó ṣáìdà, ẹ̀mí mi máa wọnú mi lọ, ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀ o, ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Ó wà ìlìbà ó sì dà káwìlìbà ó làbọ̀ ṣáìdà ó màlí àlìbà àlìbà ó sì kálìbà káìlìbà àìlìbà wa iliba aka pura kataifi ali kateli ba o lebra kaliba kai burkataida lebra ossa ilika ura bosila ya fi ali ko pura kataifila lembra katebila oto bra osiri roka pira kai reka ali ba ossa be fa gba Ọlọ́run agbára ó yá wọnú mi lọ lónìí, agbára Ọlọ́run wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ìrìn àjò mi, wọnú ìrìn àjò mi lọ. Ó wà á ti tó gẹ́ yàkàkàkà àmúbọ́ tó gẹ́ o, agbọ́ Ọlọ́run wọnú ayé mi lọ, àṣetì ó tó gẹ́, rìkàpà yìí dàbà rìkàpà ìlà ròkòtò líbàrà, ogun ìdábù ìdádúró ní orúkọ Jésù ó tó gẹ́, agbára Ọlọ́run wọlé wá, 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 wọlé wá lónìí, wọlé wá lónìí, wọlé wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin èèyàn yìí, lórúkọ Jésù, ẹ gba agbára Ọlọ́run lórúkọ Jésù, ayé yín kò gbà lónìí, ayé yín kò gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá mo dé o, ayé mi lọ́wọ́ rẹ, bá mi ṣe, ìwọ ló ní wá. Mo dé bàbá mi mọ́ o, bàbá mo dé o, lórúkọ Jésù, ayé mi lọ́wọ́ rẹ, bá mi Jésù, ìwọ ló ní wáṣẹ́. Bàbá mo dé o, ayé mi dọ́wọ́ rẹ, bá mi ó tó gẹ́, ìwọ ló ní wá. Jésù mo dé, bàbá mo dé o, mo ti gbé dé lórúkọ Jésù, ayé mi dọ́wọ́ rẹ, bá mi ṣe. Ẹ̀mí mímọ́ mo dé sẹ́ o lórúkọ Jésù. Àwọn èèyàn yìí dé lórúkọ Jésù, alágbára gíga Ọlọ́run o, Jésù dá sọ̀rọ̀ ayé wọn, ṣẹ́gun fún wọn ní ìṣẹ́gun lórí ogun o. Ìwọ ló ní wá o, bàbá mo dé o, ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé, bàbá mímọ́, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi àtúnṣe kódé, ìwọ ló ní wá. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi Jésù, Ọlọ́run ìwọ ló ní wá. Bàbá mo dé o, ó mo dé kíákíá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi Bàbá mi máa.